Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣe lọ̀rọ̀ lọ́rùn létí tó bá ń fẹ́ gan mi bù mí kó lè tètè dá mi lóhùn ló fi rán lọ́rùn létí. Ṣe lọ̀rọ̀ lọ́rùn létí tó bá fa ní mi bú mi kó lè tètè dá mi lóhùn ló fi rán lọ́rùn létí. Tẹ́lẹ̀ ló dùn mí pọ́npọ́n mi tí mo dùn mí jẹ́ lójú tí mo rò pé Ọlọ́run ò ṣètò tí.
Gbogbo alábìyàmú ayé tí wọ́n fi wà fún ìfẹ́ tinú. Dókítà. Bí ó ṣe ń bọ̀ ọ́, látọ̀rí kìkì pẹ̀lẹ́sẹ̀ aláwùrà bí. Bẹ́ẹ̀ni àdìgbà tí kò ní bára. Ṣé gbogbo ilé máa bímọ yẹn? Agbóhùn agbẹ́lẹ́mọ̀ rẹ̀. Àdìgbà gbogbo ilé máa bí títí sọfẹ́ríkà lórí iṣẹ́ ẹ̀. Lọ́jọ́ tó pọ̀ tó ti kẹ́rù sọ́kọ̀ tó ń rí ilé ayé. Sọ́kúṣó tó bá ti dé lùyà ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Níta bálábọ̀yún bá yọ lókè títí bọ́lá bá rojú kọ́kọ́. Ìbínú àwọn àdàbọ̀ ṣó lábìlẹ̀ kan bàbá mi. Nígbà tó jẹ́ gbádùn ẹ̀ balẹ̀ tó wí fún títí sọmọ níta. Alálàkọ̀rí onírànú kí ló wá rojú kókókókókókó. Àníkà ọmọ òkú ọ̀run. Ṣó báwo bá bímọ ní? Sọmú ti gbọ́, arábọ́lá yìí àdìyá. Ìjókòó mọ́lẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá lára kùtọ̀. Olórí ọ̀nà. Tó bímọ mẹ́jọ lápapọ̀. Ẹ̀sọ́ jẹ́ wọ́n fara mẹ́rin bọ́ọ̀lì. Símọ́ tí wọ́n fi bí nǹkan fẹ́ bí. Gbogbo Philadelphia. Ṣáàkì òun náà bí ń tọ́ wá nínú rẹ̀. Ìyàbọ̀ jù ká láàyè tó fẹ́ bí. Ìyá lọ́dún Ṣáàkì sùn. Bọ́lábọ́yún bá dé mímọ́, àwọn ọlọ́pàá kọ́ kí ọ̀la bẹ́ẹ̀ kú ewu ọmọ. Ọmọ náà bá rẹwà, Fọwọ́ kan aṣíwájú. Ìparí ajá tó kì í jẹ́ fún òkété. Olú ayé. Mọ́fì ìgbẹ̀rí ajá kan kì í jẹ́ fún òkété. Fẹ́mi Davis sọ́kọ́lù ayé. Ajákájá ẹ̀tọ́ lọ́dọ̀ o. Aṣíwájú àyàdìgbò lúgí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó yà wèrè. Aṣíwájú a máa gbọ́ ká.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.